Omi tó ń jó lórí omi, onílù ẹ̀ wà ní abẹ́, ó wà ní ìsàlẹ̀ odò. Wọ́n ní ó ní nǹkan tí àgbàlagbà jẹ tẹ́lẹ̀kùn kó tó sọ pé òun yó. Yorùbá máa kọrin. Bàbá yìí, bàbá dáadáa, bàbá Ògúndé, wọ́n ṣe fíìmù kan ní ọdún yẹn lọ́hùn. Lára àwọn track orin tí wọ́n kọ nínú fíìmù yẹn, wọ́n ní ìyẹ́lẹ̀ ó máa wo, èèyè, ìyẹ́lẹ̀ ó máa wo lẹ́yìn ẹyẹ o, ẹ ò rẹ́yẹ rí, ìyẹ́lẹ̀ ó máa wo. Ìyẹ́ là ń wò. Lagos State House of Assembly, the more you look, the less you see. Bẹ́ríkì bẹ́ríkì, ṣàrí ṣàrí, abracadabra, abracadabra, abracadabra. So Lagos State House of Assembly has been demystified. Találágbára Èkó? Àwọn wo lálágbára Èkó? Àwọn wo gangan ni power brokers? Tẹ́ bá ń gbọ́ powers that be, àwọn wo gangan ni powers that be? Ẹ̀yin tèmi, kí ló ṣẹlẹ̀? Èkó là ń sọ, Èkó for show. What happened to the center of excellence tó ń pè Èkó? Ṣé Èkó ti wá di center of recklessness ni àbí center of senselessness? Èwo gangan ni? Ọbaṣá padà dé láti Amẹ́ríkà, ó dẹ̀ ń sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà, with confidence, pé ẹ gbàgbé, wọn ò yọ òun sẹ́ẹ̀, wọn eré ni wọ́n ń ṣe. Wọ́n ṣe pọ̀ tó, wọ́n ti pọ̀ tó 35 people, I think 33 or 30, yeah, no, like 34 people pẹ̀lú speaker. Wọ́n yọ èèyàn kan ṣoṣo. Ẹnìyẹn dẹ̀ ń sọ pé wọn lẹ́nu bẹ́ẹ̀, orí wọn ò gbé, àbáwọn ṣe máa ń sọ kò sórí wọn bẹ́ẹ̀. Àwọn èèyàn máa rò pé bóyá ó kàn ń fọnù ni. Ìfọ̀ gbogbo èèyàn ń wò ẹ, ó sọ̀rọ̀ bákan, àwọn channels gbé pípé àbá ó ṣe sọ̀rọ̀ bí street báyìí. But this man is a lawyer. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, is a lawyer. Ẹ̀yin tèmi, Ọbaṣá ti padà di speaker Èkó, ṣùgbọ́n within those 49 days tí kinní fi ṣẹlẹ̀, látìgbà tó ti bẹ̀rẹ̀, since I think middle of January, ó reveal Èkó, ó tú Èkó síta, ó kó Èkó síta bí ọmọ ọjọ́ 3. Ẹ káàbọ̀ sí orí ètò wa, ètò yín, ó deep gan. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti subscribe, ẹ bá mi like video yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe. Mo ti dúpẹ́ in advance, thank you in advance. Ẹ bá mi subscribe. Ṣé ti ṣe bẹ́ẹ̀? Ẹ kàn click subscribe button yẹn. Ẹ ṣé gan ni. Kẹ́ẹ̀dẹ̀ tó bá mi click notification bell so that anytime tí bá upload videos, ẹni máa kọ́ get ẹ̀. Ẹ̀yin tèmi, ah, wọ́n get Èkó lọ́wọ́ yìí, wọ́n get Èkó because Ọbaṣá sọ̀rọ̀ pẹ̀lú gboyà bí ẹni pé Èkó wà ní lockdown fún níṣẹ́. Ó dẹ̀ fi gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí àtòun àti gbogbo àwọn tí wọ́n ní Èkó. Ah, tí wọ́n bá sọ pé ẹnìkan ló kọrin, mo ti gbàgbé bóyá kí ni Wúrà Fàdákà bá ní àbí kí ni band wo ni, ó ní gbogbo wa la lè kó, gbogbo wa la lè kó e, gbogbo wa la lè kó sẹ́, gbogbo wa la lè kó e. Àbí ẹ̀gbọ́n kan báyìí tó travel lọ sí Jídé Chord, kọ́lọ́n bá mi kẹ́bọ̀dá ẹ̀, ṣé gbogbo wa la ṣì lè kó sẹ́ o, gbogbo wa kọ́ la lè kó o, àbí gbogbo wa la ṣì lè kó ní o, gbogbo wa la lè kó o, lọ́nà wo ló ṣe jẹ́ gbogbo wa, ṣé gbogbo wa la lè kó sẹ́? Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀, ṣé gbogbo wa la lè kó o, gbogbo wa ló lè kó o? Ṣé rí bẹ́ẹ̀ yẹn? Àwọn kan lè kó ju àwọn kan lọ. Ṣé majority ló ṣì ń carry vote ṣe, àbí kí lẹ́ ń pè democracy? Ẹ̀yin lóyìnbó, ẹni the majority carry the vote. Nígbà tẹ́ ní 39 people, tí 33 or 34 tán dúró sápá kan, tí èèyàn mẹ́rin àti èèyàn kan tán dúró sápá kan, tí èèyàn mẹ́rin yẹn dẹ̀ nágbára tí wọ́n ti wàá gbàjọba lọ́wọ́ èèyàn 30 something, ṣé majority náà nìyẹn? Ṣé àbíbo náà ti rí ọ̀rọ̀ yẹn? Àbá sì sọ ọ̀rọ̀ ni pé majority carry the vote. Ṣé democracy náà sì ni, àbí irọ́ crazy, àbí bàbá sọ pé crazy, àbí ọgbọ́n crazy, àbí agbára flex muscle crazy, àbí pé anyhow crazy? Nígbà tọ́rọ̀ Rivers State ṣẹlẹ̀, àwọn èèyàn máa sọ pé ah, kò lè ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ láéláé, ah, ó da ayé àtúnwá ṣáà ti wà láyé àtúnwá báyìí sìn, torí wọ́n máa sọ pé never say never lẹ́kọ̀ọ́. Ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní Edo State lọ́dún yẹn lọ́hùn. Ẹ mọye àwọn representative tí ọba kí ló ṣe Obaseki, I think it was about six or seven of them. Òun ló fi carry out gbogbo ìjọba ẹ̀ ní first time yẹn àti, yeah, first time tí wọ́n rí brake light àwọn tó kù, Wọ́n tiẹ̀ wọlé mọ́ ọ lórí, wọ́n lọ wọlé kílẹ̀ tó mọ̀ pé kọ́ bàbá rí bí gádà. Exactly nǹkan tí bọ̀bọ̀ Fubara yẹn náà ṣe ní PDP. Ó dẹ̀, I mean, àwọn náà ní speaker méjì, àwọn náà ní house méjì, èèyàn mẹ́rin àbí èèyàn mẹ́ta, speaker àti èèyàn bíi méjì or mẹ́ta náà fi pass budget of billions last year, 2024. Ọdún yìí, budget of trillions. Ọbaṣá náà dé last Thursday, èèyàn mẹ́rin náà jíjọ jókòó ní Èkó. Èkó tiwa yẹn, Èkó tiwa, Èkó àdèlé, Èkó, Èkó tiwa, Èkó lóríṣà mẹ́ta, Èkó àkété, ìlú ọgbọ́n. Wọn tó bá gbé lẹ́kọ̀ọ́ tó gbọ́n, ò lè gbọ́n anywhere in the world. Ah ah, Èkó crisis yẹn, àwọn, ah, mo yin àwọn members Lagos State House of Assembly. Kí ló dé? Torí wọ́n dúró. Ṣùgbọ́n ẹ̀yin tèmi, tírin bá kọrin, ìkan ló máa tẹ̀. Agbára ju agbára, agbára wà níbi tó wà o, agbára wà níbi tó wà. Ẹni tó bá ní kò ságbára, eléyìí ti fi hàn pé ṣẹ́ni gbogbo nǹkan tá a kàn ń rí tá à ń pè ní politics ní Nàìjíríà, pàápàá láwọn ibì kan, ifá all over ni. Ẹ wò, mo ti kọrin yẹn, ìyẹ́ là ń rí, ààrẹ yẹ, ààrẹ yẹ, àárí àmọ́ bó ṣe ń lọ. Táwọn politician yẹn bá jáde, tó bá sọ̀rọ̀, ẹ mọ̀ pé èmi máa sọ kíní kan fáwọn tó súnmọ́ mi pé even ní àwọn religious cycles tó jẹ́ bíi pé àwọn tí wọ́n jó lórí, wọ́n mọ̀ ju nǹkan tí gbogbo àwa tó kù tá à ń rí lọ. Kì í ṣe torí wọ́n jó lórí o, ṣùgbọ́n ọwọ́ máa ń wọ ọwọ́. Àwọn agbára kan wà, àwọn kan wà tó jẹ́ pé tó bá pèèyàn láláyé, ṣé wọ́n tún láyé jù báyìí lọ ni? Ọlọ́run lọ́run, àwọn kan ló ń control, Ọlọ́run ló ń control ọ̀run bọ̀, àwọn kan ló ń ilé ayé. Ó tiẹ̀ sọ, ó lọ ti gbé ilé ayé, ó ti gbé àkóso ẹ̀ lé àwọn kan lọ́wọ́. Because nígbà tí gbogbo Ọbaṣá padà dé, tí àwọn méjèèjì jọ ń claim speakership, Ọbaṣá ó dẹ̀ dìde ní kò kọ́kọ́ yọjú o. January 13 ní gbogbo problem yìí ti bẹ̀rẹ̀. Wọ́n farabalẹ̀ yọ 33 lèèyàn tó yọ. Ṣe máa sọ pé wọ́n try ni? Wọ́n dẹ̀ dúró, wọ́n dúró tán. Ṣé ó tẹ́ wọn lọ́rùn ni wọ́n yọ ní 33 yọ wọn? Excuse me, wọ́n force wọn, wọ́n yọ. Inú wọn dẹ̀ ń dùn pé bí ẹni pé ìtura ti dé ni. Ọdún wọn accuse ẹ pé bóyá ó ṣòwò bákubáku, ó dẹ̀ tún wá àwọn ìwà àìtọ́ kan, ṣùgbọ́n wọn torí ẹ̀ lọ court. Wọ́n dẹ̀ sọ pé kó sì máa jẹ́ orúkọ constituency ẹ̀ lọ because it's an honourable, pé kó ya mú seat ẹ̀ ní floor. But kí ni bàbá, kí ni Mr. Obasa dé sí ni Honourable Obasa press conference tó give yẹn? Mo sure pé tó bá yá, àwọn tó máa fi ṣe skit yẹn, wọ́n sì máa gé, because ó kàn ń sọ̀rọ̀ lọ́ntì ẹ̀, ó kàn ń sọ̀rọ̀ lọ bí àwọn báwo wọn tó bẹ́ẹ̀ pé kò ló bó ṣe sọ́kọ́ ní Yorùbá nìyẹn. But nǹkan tó mì nìyẹn pé báwo náà ṣe máa yọ wọ́n, yọ wọn, wọ́n yọ wọn, ń ṣe ní speaker, wọ́n ṣe bí ẹni pé wọ́n ń ṣeré ni, pé wọ́n kàn ariwo ẹnu náà pa. Ẹ má dá lóhùn. Kéèyàn kan máa sọ fún 30 something people, ẹ dẹ̀ sọ pé àwọn èèyàn yẹn kì í ṣe ẹgbẹ́ o, kì í ṣe association, kì í ṣe personal club o, constituency ló send wọn o, àwọn grassroots ló send wọn o. Láti ward ni wọ́n ti get to constituency level. Ẹ mọ iye ward tí iye councillor tó máa wà lábẹ́ ward kan, kó tó wá di pé àwa ní House of Assembly kan, ẹ member kan, kó tó ṣe wá lọ represent ní center lẹ́kọ̀ọ́ ní Ìkẹjà. Exactly. Ó ní pé tí wọ́n bá wo, wọ́n má dáhùn lóhùn járe, wọ́n ṣeré ni. Gbogbo èèyàn tó bá tiẹ̀ ń wò ń gbà yà wò pé, ah, ọkùnrin yẹnu ẹ̀ pọ̀, pé bóyá kò mọ̀kàn tí ó ń sọ ni. But tọ́básá ó yé o, ó mọ̀ nǹkan tó sọ o. Òun ló dẹ̀ padà proof fún gbogbo wa yẹn, because nígbà tí àwọn Governance Advisory Council, àwọn yẹn náà, àwọn bàbá bàbá nígbẹ́jọ́ nìyẹn, tí wọ́n sọ pé tí wọ́n náà ń try láti resolve gbogbo kinní yẹn, wọ́n rí ṣe. President Bola Tinubu náà, bí ẹni pé wọ́n gbọ́ràn sí, bí ẹni pé àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n ní adákẹ́ má sọ̀rọ̀, àmọ́ tẹni tó ń ṣe ni. But gbogbo ala mọ̀ pé wọ́n kóra wọn lọ sí Àbújá. Ah, Ọlọ́run o! Àwọn tẹ́yìn sọ pé ẹ máa lọ dúró nínú òrùn, ẹ fẹ́ lọ dìbò fún, ẹ ń pariwo òun ló lè ṣe o, ẹ kíní kan ní man wa, ṣé àti man àti woman ṣàtìríra wa báyìí nísìn? Bí ẹni pé wọ́n máa sọ, àwọn kan máa ní pé kì í ṣe election là ń ṣe Nàìjíríà, pé selection là ń ṣe. Because tẹ bá gbọ́ nǹkan táwọn bàbá GAC yẹn padà wá sọ, àwọn náà sọ, wọ́n ní kò sẹ́ni tó lè dépò láì jẹ́ pé party fi síbẹ̀. Ó tọ́ dẹ̀ ni, because party ló máa fa àwọn èèyàn sílẹ̀. Then ìgbà tí party bá fa àwọn sílẹ̀, lẹ́sẹ̀ máa sọ pé ẹ̀ ń dìbò fún wọn. So flag bearer party ni wọ́n, nítorí pé àwọn bàbá yẹn sọ pé of course, wọ́n kọ́kọ́ ní káwọn ṣọba àti àwọn kí wọ́n ṣe ń pè é, àti àwọn bàbá Bísí Àkàndé kan lọ dá sí àtàwọn kan, wọn rọ́rọ̀ yẹn wọ́n rí yanjú. Kí ló dẹ̀ ṣẹlẹ̀? Ìṣèlọ́ba sá dé ní last week Thursday. Ẹ jẹ́ ní tí ẹ wo date ọjọ́ Thursday yẹn látòrí system mi báyìí.
Last week Thursday jẹ́ on the 27, òun ni Honourable Mudashiru Obasa bá dé o. Ló bá lọ sí ọ́fíìsì, ó ṣáà pẹ̀lú security ṣáà ni, ó ní àwọn kí náà ṣe máa ń pè wọ́n náà, bodyguard, gbogbo ẹ̀, security. Ló bá lọ sí ọ́fíìsì speaker gbígbé òun ṣe ordinary floor honourable ṣe pé kò yọjú sí wọn láti jẹ́ ó kàn dá wọn nù tiẹ̀. Ìgbà tó bá dé, ó dé pẹ̀lú, ó dé torótoró, ó dé pẹ̀lú agbára, pẹ̀lú security details. Ó dẹ̀ ya àwọn èèyàn lẹ́nu pé kí ló ṣẹlẹ̀ yìí, torí àárọ̀ ọjọ́ Thursday yẹn, on the 27 of February, ọjọ́ yẹn náà, òun ni Mojísọ́lá Meranda tó jẹ́ speaker, wọ́n bá yọ gbogbo àwọn ọlọ́pàá tó wà pẹ̀lú ẹ̀, gbogbo àwọn body ADC, gbogbo nǹkan ni ò bá rí wọn mọ́. Àwọn ọlọ́pàá dẹ̀ ní pé kí ló ṣẹlẹ̀? Ọlọ́pàá sọ pé àwọn ń ṣe audit àwọn staff wọn, àwọn ọlọ́pàá ló fà táwọn fi gba àwọn ọlọ́pàá yẹn padà. Meanwhile, wọ́n yọ àwọn security personnel speaker tí gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ dìbò yàn. Meanwhile, Ọbaṣá dẹ̀ wá ní àwọn tó protect ẹ̀. Ẹ̀ máa wo kíní yẹn ṣẹ́rẹ́ mi, ambassador ọlọ́pàá ni mo jẹ́. Tẹ́ bá wo gbogbo fídíò mi pátápátá, máa ń gbè lẹ́yìn ọlọ́pàá ní. Kí ló dé? Torí bí àwa ṣe rí, bí ìlú wa ṣe rí lọ́lọ́pàá ìlú wa ṣe rí, báwa ṣe rí ni ọlọ́pàá wa ṣe rí. Àwa ni ọlọ́pàá wa, ọlọ́pàá wa ni wá. Ọlọ́pàá wa ń gbìyànjú pàápàá. Wọ́n ní àgàdà ọwọ́ bí ẹni pé kí wọ́n máa fi ọwọ́ kó máa fi tu oko, nítorí pé wọ́n ra irinṣẹ́ fún wọn. Ṣé mọ́tò ni, ṣé lẹ́gbẹ̀ẹ́ ni, ṣé uniform ni, ṣé àwọn nǹkan tó lè fi protect ara wọn ni. So àwọn ọlọ́pàá ń gbìyànjú, omi ló pọ̀ jọ̀ka lọ ní tèmi o. Bẹ́ẹ̀ mi ṣe rí ọlọ́pàá sí nìyẹn o, torí àwọn èèyàn kàn máa ń bẹnu àtẹ́lù wọn. Ṣùgbọ́n lórí eléyìí, àwọn ọlọ́pàá yẹn náà, àwọn náà, àmọ́ bá a ṣe lè sọ́ṣá bí bóyá wọ́n ṣe kú ni o, bóyá wọ́n ṣe ẹyẹ ni o, bóyá wọ́n ṣe kúṣẹ́yẹ ni o, ṣe ti understand? Nítorí wọ́n ní sàn láàrin ajé ló mú ní pẹ́kọ́rọ́. Yorùbá dẹ̀ pé kinní kan ní àgàbàgebè. Bí èèyàn bá gun, ẹ jẹ́ kí n fi gbogbo àárín yẹn sílẹ̀ ní wọ́n bá ṣàyọ ọlọ́pàá former speaker eléyìí tó dẹ̀ jẹ́ pé Ọbaṣá tí ó ti di floor member, ìyẹn bá ní àwọn tó máa protect ẹ̀. Ṣùgbọ́n àwọn House of Assembly yẹn, wọ́n try o. Káàtẹ́ wá sọ pé wọ́n ní bàbá bàbá sọ pé àbí àwọn láwọn alágbára, àwọn tó wà nípò, àbáwọn aláṣẹ kan tó ń pàṣẹ fún wọn. Àwọn èèyàn yẹn, wọ́n dúró tán. Àwọn sọ̀rọ̀ bí ọmọlúàbí. Ẹni láti gbọ́ bó ṣe sọ̀rọ̀ lẹ́ni, torí èní ní 49 day, èní ní Ọbaṣá ló padà sípò, ló dára ẹ̀ padà sípò. Ṣe ti understand now? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, Ọbaṣá tẹ̀sán láàrin yẹn pé nǹkan tó ṣe fóun lọ́lọ́pàá ni pé àwọn èèyàn dúnkòkò mọ́ ẹ̀mí òun, pé òun ò safe nǹkan kan. Òun individual, òun honourable member, kò safe, wọ́n fún ní protection. Ẹni tó jẹ́ pé authority, tó ti di speaker, tí gbogbo Èkó ti mọ̀ pé speaker wọn ni, ìyẹn wọ́n yọ kíní ẹ̀kú ibẹ̀lẹ̀ tí máa rí pé tí ó bá ní ọwọ́ ayé nínú, ọmọ ọjọ́ 3 kò gbọ́dọ̀ ṣe kíni, kò gbọ́dọ̀ yá wèrè. Ṣe ti understand? Báàrin yẹn ṣe rí ni, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Ó dẹ̀ ń tẹnumọ́ pé "I still remain the speaker of the House of Assembly." Ó ń sọ pẹ̀lú gboyà ni. Now, òun fúnra rẹ̀, ó wá jókòó pẹ̀lú four people kan. Tí mo ṣe mú ọ̀rọ̀ yẹn lọ sí Rivers nìyẹn o. Wọ́n wá ń ṣe plenary, wọ́n ń ṣe pàdé, wọ́n ń ṣe gẹ́gẹ́ bí house ṣe yẹ kán ṣe. Èèyàn mẹ́rin, èèyàn mẹ́rin, èèyàn mẹ́rin ní house tó ní almost 40 people nínú. So case wọn wàá fi taratara yàtọ̀ sí ti Rivers rárá, torí wọ́n máa ń sọ pé kò síbi tí ṣe ò sí. Èkó náà fi hàn pé kò síbi tí ṣe ò sí. Ṣùgbọ́n center of excellence yẹn, àwọn èèyàn wọ́n ti yọ feather yẹn kúrò látìgbà tí gbogbo crisis ti bẹ̀rẹ̀. Àwọn èèyàn náà mọ̀nà pé kì í ṣe pé nǹkan perfect, but wọ́n ṣàṣì ń filẹ̀. But kò sí nǹkan méjì táwọn èèyàn sọ pé ṣé excellence lè ṣe àbáwọn people yóò mọ̀ túmọ̀ excellence ni. Ṣé excellence lè àbí senselessness? Ṣé excellence lè àbí recklessness? So wá di ibi tí four members ní Èkó tiwa yìí náà tí wọ́n ń jókòó lórí House of Assembly pé kí ló dé, pé kí ló dé? So at the end of the day, ńṣe ni lẹ́ni o ní gbogbo àwọn tó jẹ́ tó yanra wọn, tó jẹ́ 35 people yẹn, tó ti pínpò yẹn, tó ti ní speaker, tó ti ní deputy speaker, tó ti ní chief whip, ìṣe ni gbogbo wọn wá resign o níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan, tó ti wá padà fi àwọn ẹlòmíì síbẹ̀, débi pé woman Meranda yẹn, ó wá padà sí àyè deputy speaker tó wà tẹ́lẹ̀. Ọbaṣá wá padà sí wo, wá padà sí àyè speaker. Ṣùgbọ́n tí ó bá sí nǹkan tó ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ́. Eléyìí o, fẹ́ni tí ò bá mọ̀ tẹ́lẹ̀ kán yá lọ mọ̀, nítorí ṣé anybody tiẹ̀ tún need any story ni. Bàbá Olùṣí Tajudeen, Chief Tajudeen Olùṣí, tí wọ́n jẹ́ chairman Governance Advisory Council Èkó, bàbá sọ wọ́n ní pé wẹ́ẹ́ kan tó ṣẹlẹ̀ ni pé Kò sí agbára, kò sí absolute power lọ́wọ́ àwọn lawmakers láti install leaders wọn àbí láti remove wọn, pé àwọn ẹgbẹ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin wọn ò ní agbára pátápátá. Wọn lágbára, ṣùgbọ́n gbogbo agbára yẹn ò pín sí wọn lọ́wọ́ láti pé àwọn náà máa fi ọba jẹ, àwọn náà máa fi olórí àwọn jẹ, àwọn náà tún máa yọ kúrò. Wọ́n ní pé normally is either kí wọ́n contact GAC, that's the Governance Advisory Council, or party kó tó di pé wọ́n yọ Ọbaṣá. GAC yẹn, wọ́n sínú constitution, wọ́n sínú bylaw Èkó, ṣùgbọ́n àwọn ni wọ́n pera wọn ní highest decision making organ of APC n'Èkó. APC kan, GAC kan ní. GAC ní APC, APC ní GAC. Torí kí ló dé mo sọ bẹ́ẹ̀? Bàbá yẹn sọ fún àwọn oníròyìn nílé wọn lẹ́kọ̀ọ́ pé àwọn GAC members, wọ́n ṣe member House of Assembly, pé àwọn kọ́ làwọn yọ Ọbaṣá o, ṣùgbọ́n àwọn aṣòfin yẹn, àwọn lawmakers, wọ́n lè carry out to action tó ń ṣe yẹn without consulting the party àti those of them tó wà ní GAC, pé that's their position. Meanwhile, kí wọ́n pé wọ́n lọ sí Àbújá, tí wọ́n lọ rí bàbá Tinubu, tí wọ́n lọ rí President Tinubu. Now, àwọn èèyàn fi pé GAC ni wọ́n ṣe abracadabra yẹn tí wọ́n sáré yọ kínní, pé wọ́n carry Tinubu along. Ṣé wàá rí i pé ibi tágbára ẹnìkan pín sí, ibẹ̀ ni tẹlomi ti bẹ̀rẹ̀? Because ó ti lọ àwọn kan tí ẹ fi wọ́n jókòó pé àwọn aṣòfin yẹn, pé wọ́n wá lọ sí Àbújá kọ́ ló ń kọ́wọ́ pẹ̀yìn, wọ́n lọ ṣe yes sir, wọ́n lọ ṣe yes sir. Ah, láwọn tẹ́yìn dídùn tẹ́ lọ dúró nínú oòrùn, tẹ́ lọ several months, tẹ́ ń pariwo ẹni tó lè ṣe lélẹ́yìí o, ẹni tẹ́ tẹ̀lé constituency constituency ṣọ́n represent ṣá, because wọ́n lọ kọ́wọ́ pẹ̀yìn ní Àbújá náà tó dìbò fún. Àwọn tí agbára Èkó náà ń lo agbára wọn, agbára Àbújá ń lo agbára wọn. Bàbá sì ń sọ pé ó dẹ̀ ń rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ wọn dẹ̀ fẹsẹ̀ múlẹ̀. Ṣé democracy náà ṣì ní ẹ ṣá? Because crisis yìí, ó fi hàn pé gbogbo nǹkan tá à ń rí, òkè ló wà, òkè là ń wò, àmọ́ bó ṣe ń lọ nísàlẹ̀ lọ́hùn. Torí ẹ̀ ló jẹ́ pé táwọn ọ̀rọ̀ míì bá ṣẹlẹ̀ láàrin àwọn politician yìí, tẹ́ bá rí ibi tó máa yanjú ẹ̀ sí, ẹ̀ kàn rí pé ẹ̀ àwọn ara wọn ni, kò ń ṣe torí ìfẹ́ ará ìlú. Nítorí tó bá pẹ́ aráàlú ló yan àwọn people yẹn ni, ó yẹ kí òfin yẹn tó wọ́n dẹ̀ lọ sílé ẹjọ́, wọ́n máa jẹ, because ìfẹ́ àwọn èèyàn ni pé wọ́n ti yàn wọ́n síbẹ̀, kán dẹ̀ máa take decision on their behalf. But you see, ẹni tó bá kéré Ọbaṣá kò mọ bọ́báṣá ṣe jẹ́ ni. Èmi ò mọ bọ́báṣá ṣe jẹ́ ní tèmi náà, ṣùgbọ́n tí ò bá ní bí Ọbaṣá ṣe jẹ́, tí ò bá ní ẹni tí Ọbaṣá jẹ́, tí ò bá ní nǹkan tí Ọbaṣá lè ṣe, tí ò bá ní contribution sí party, tí ò bá ní value tó fẹ́ add sí party, it's either kó jẹ́ Ọbaṣá fún rẹ̀ ní ìwúlò ẹ̀ pọ̀ tó bẹ́ẹ̀ fún APC tí wọ́n fi ready láti lose ẹ̀ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, àbí láti tójú ẹ̀ kán jẹ́ kán tójú ẹ̀ mọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn, ọ̀ kó jẹ́ pé àwọn agbára tó wà lẹ́yìn Ọbaṣá, torí èèyàn ló máa ń wà núgò tó ń jẹ́ tó fi ń jẹ́ gin, nǹkan kan ló wà núgò tó fi ń jẹ́ gin. So ń sìn yìí, ó ní equity, ó ní nǹkan kan tí Ọbaṣá ń bring to the table tó fi jẹ́ pé, because bó ṣe ń sọ̀rọ̀ nígbà tó dé yẹn, àwọn èèyàn bí pé báwo ló ṣe ń sọ̀rọ̀ bí street báyìí bí nǹkan kan. Ọbaṣá is a lawyer. In fact, ìgbà tó kọ́kọ́ dé yẹn, ó sọ̀rọ̀ jàùjàù, but ó sọ̀rọ̀, ó make kó tí ẹ ṣe jàùjàù, ó kàn sọ̀rọ̀ bí ẹni pé kéèyàn máa sọ̀rọ̀ casually, kò sọ̀rọ̀ bíi pé bóyá kéèyàn wà too polished or tush. But lẹ́ni èní on the third tí ó wá sí house tí wọ́n fi ṣe tó fi jẹ́ padà yẹn, within 3 minutes tó fi sọ̀rọ̀, ó sọ̀rọ̀ intelligently, ó sọ̀rọ̀ coherently, ó sọ̀rọ̀ in fact professionally. His language, his grammar, bóyá tension ló dẹ̀ fa the other one yẹn. The important thing ni pé politics is not only on the ballot paper. Street ni politics wà, grassroots ni politics wà. Tó bá jẹ́ ibi tó ti ń ka ìbò ni, àwọn èèyàn, àwọn ni wọ́n fi àwọn olórí jẹ. Àwọn èèyàn tó bá jẹ́ mobilizer ni, street náà ti mobilize, àwùjọ ní ilédélé ni wọ́n ti mobilize. So there must be something that is more to it than meets the eye, tó fi jẹ́ pé that power quotient, that power equation, that power brokerage, tó fi jẹ́ pé Ọbaṣá ní confidence yẹn. Tó bá tiẹ̀ jẹ́ pé bóyá kò sọ̀rọ̀, ó kàn déédéé, wọ́n á gbé padà síbẹ̀ ànímọ́ bó ṣe ó sọ̀rọ̀ gbà tó dé ní ẹ̀ bí ẹni pé ẹ jẹ́ kó máa dára láàmú, ariwo ẹnu náà ń pa àwọn báwo wọ́n wẹ́, wọ́n dẹ̀ wẹ́, torí ó padà wá fi hàn. Ṣùgbọ́n ṣé democracy náà là ń ṣe ìṣá? Èmi ò rí jù báyìí lọ. Ẹ̀yin tèmi, máa pàdé yín lórí èyí tó ń bọ̀. Ẹ bó ṣe rí nìyẹn. Wẹ́ ká pray ó dàpọ̀ àlàáfíà ti padà sí house wọn, ṣùgbọ́n ó ti fi hàn wá Gbogbo ibi tí nǹkan yẹn, ibi tó kù díẹ̀ sí àti gbogbo bó ṣe ń lọ, àti rí Èkó, ó ti demystify Èkó bí ẹni pé kán ti ríyàn tán, wọ́n ti kóra wọn síta bíi ọmọjọ́ 8. Gbogbo nǹkan ni àwọn èèyàn ti mọ̀ sí báyìí nísìn. Nbèrè jù báyìí lọ, kọ́lọ́run jẹ́ kí Èkó kó wà ní àlàáfíà, kékòó kó máa tẹ̀síwájú, Èkó kan, Nàìjíríà kan. Ẹ ṣé, ẹ jọ̀ọ́, bá mi subscribe sí channel mi. Ẹ ṣé gan, ẹ bá mi tẹ subscribe button yẹn, kẹ́ dẹ̀ bá mi like video yìí, kẹ́ dẹ̀ bá mi share pẹ̀lú àwọn ẹlòmíì. Máa máa pàdé yín lórí èyí tó ń bọ̀. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ó jinlẹ̀